Na una go there, una no go represent the public, because if una go represent public, una no go dey think of motor wey una wan ride. The motor wey una dey drive go office since all these weeks wey una don resume, wetin do una? Una don die. Wèrè ni yín ló pọ̀ jù nù yín, wèrè ló pọ̀ jù nù yín. Olè, owó olè, ọmọ senator olè, owó olè. Wọ́n fẹ́ lọ kọ́ Tinubu ọ̀nà ṣe máa jí tiẹ̀. Bàbá yìí no need motor. Jagaban no need any motor. Nobody should come out. There are too many things to be attended to in the country right now. There are so many things to be attended to in Nigeria right now that say where first lady wan go, where wan drive one point. Wetin una dey renovate? Which house are you renovating? The same house wey una dey live since how many months? Nothing do una, mosquito no bite una. You people should stop wasting public funds in the name of it is your entitlement. They have drafted that constitution in a way that it favors you people and the common man who are the voters that brought you there. Even if na half rigging, half election, half support, half anything anyhow. Yeah, you people should pity the common man. What shall it benefit you when you people siphon public fund and half of your citizens have run away in the name of Japa to go to another land? There are people that need to be empowered in the society today. Ẹ kò lè rí yẹn. Ọ̀rọ̀ yìí, well, wetin be that spokesman? Thank you. We see say you don dey post president and dey listen to our shout. So our shout dey get meaning. Please, Baba Jagaban, from everything that God told me about you, he no tell me say you wan go steal. He say you just want to complete your mission. Say you wan be president and you don become president now. That motor, if dem give you, ẹ jọ̀ọ́, you people should reject it. Aunty Ẹ̀mí, má gba mọ́tò ẹ̀rẹ́ lọ́wọ́ wọn. Wọ́n ti ń fẹ́ máa tọ ọwọ́ yìí bọ̀ ṣọ̀nà. They wan go soak your hand. They wan cast you inside wetin no dey your journey. Just follow your principal journey and mission. You are here to make Nigeria great again. You are here to salvage the situation. And some of us are enduring. We are suffering and smiling in pain. We are going, we are just hopeful that you people will be able to at least let Nigeria believe your campaign words for once.
Let Nigerians breathe. Mo kíwa kíwa, mo kíwa kíwa, gbogbo ibikíbi tó bá wà tó ti ń gbọ́ mi àbí tó ti ń wọ̀ mí. Orúkọ tèmi ò yí padà rárá rárá. Yèyé Dára kòwé kókókó ó ní mò ń jẹ́. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí nípa 5 billion yacht. Àbọ̀ tí ìgbọ́kọ̀ ojú omi ni tí wọ́n náà fẹ́ rà fún bàbá Tinubu. Ó tún yá, wọn náwọn navy, àwọn ni wọ́n ní ìdí ẹ̀, kò tún ṣe President Bọ́lá Ahmed Tinubu mọ́. Èyíkéyìí tó bá jẹ́, ẹjọ́ ẹ̀yin èèyàn mi, kí ni wèrè nínú society, the same Nigeria tí gbogbo wa jọ rí, tí ebi ti ń lọ àwọn èèyàn nífun? Ẹ jẹ́ àsòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Yorùbá ti yín bá yín ọ̀pọ̀lọpọ̀ wa, nítorí báyìí lẹ wà ń bẹ̀ nísẹ̀yìn lọ́kàn, ẹ ò lè sọ̀rọ̀ sọ̀rọ̀, kémi náà sọ̀rọ̀, ká lè jọ kó tí wọ́n, kí àwọn náà kàn lè gbọ́ nǹkan tí ó ń ṣẹlẹ̀ nílùú, because mo suspect kankan téèyàn bá lè think normally normally dáadáa tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó wọ Aso Villa, ó dẹ̀ pé there is more to that Aso Villa. Tó bá ti lè wọ bẹ̀ yẹn báyìí, thinking wọn change. Gbogbo nǹkan tó tí Nàìjíríà ṣe bá ń complain pa, wọn ò gbọ́, kò sí kankan tí wọ́n gbọ́. Ṣé wọ́n ṣé ayé mi ní Aso Villa wà ní? Ṣé wọ́n block Aso Villa? Kò tiẹ̀ yé mi, because me understand. Baba Jagaban, Your Excellency sir, daddy wa, overall daddy ní yín nísìn. Ẹ̀dẹ̀ kúkú ti sọ ẹni, anybody tó bá ń defend yín lórí social media, kó lọ keep energy ẹ̀, kó lọ keep energy ẹ̀. Ẹ̀ ò ràn anybody to defend you. Ẹni kan jẹ́ kan fi yín sílẹ̀ wípé ẹ ní oore ọ̀fẹ́ àti ṣe mistake, a dẹ̀ ní oore ọ̀fẹ́ àti spell ẹ̀ mistake yẹn out, torí pé ẹ̀yin ready àti ṣàtúnṣe, fẹ́ gba mistake, ẹ̀ dẹ̀ ready àti correct mistake yín. So kẹ́ ẹ jẹ́ kí wọ́n kàn jẹ́ ká sọ̀rọ̀. Bàbá, ẹ ṣé fún ọ̀rọ̀ yẹn. O lèmi náà ṣe wá sọ sí mi ìbú yín o, daddy. Bàbá Jagaban, ṣé mọ̀ pé mo ti gbẹ́bọ fún yín? Mo dẹ̀ mọ̀ pé ẹbọ ti fín, ẹbọ ti dà. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tá a gbẹ́bọ lẹ́sẹ̀ṣẹ̀ tó wá gbé ọ̀rọ̀ bọ́jẹ̀tì ṣe bọ́jẹ̀tì jáde. Ah ah ah, Bàbá Jagaban, èyí ò dáa o, èyí ò dáa o. Bàbá Jagaban, ṣé ẹ ò gbọ́ bí àwọn èèyàn tẹ́ ẹ jẹ government, tẹ́ ẹ jẹ president lé lórí, bí ebi ṣe ń pa wọ́n? Kí ló dé? Ok, kí gan ni solution?
Tẹ fẹ́ bá wa dá sí nípa oúnjẹ dé ní ilẹ̀ Nàìjíríà of today? Ebi ń pa àwọn èèyàn. Bàbá Jagaban, gbogbo owó tẹ máa tẹ̀yìn náà ti lọ ń yá, tẹ ti lọ ń yá, tẹ ti lọ ń yá lẹ́nu ìgbà tẹ débẹ̀ yìí, tẹ bá ti yá owó yẹn, bíi kẹ́ ẹ ra 160 million soup fún 360 people ní country tí ebi ti ń pa àwọn èèyàn, bíi kẹ́ ẹ pín owó yẹn láàrin ara yín, bẹ́ẹ̀ ṣe ń change wardrobe, lẹ́ ṣe renovation nǹkan tí ò bàjẹ́. Ṣùgbọ́n àwọn aráàlú gangan tẹ́ ń torí ẹ̀, tẹ́ ń forí ẹ̀ yá owó yẹn, at the end of ẹ̀yin people yẹn, ẹ̀ lọ́rùn o. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin politician, ẹ̀ lè kú síbi táṣọ yín wà, ẹ̀ lè kú re. Mí ìsìn rí yín bá wí àwọn citizen tó ń support yín ni. Bàbá Jagaban, níbi tẹ́ ẹ ti ń yá owó, ẹgbọ́n o, ẹ lọ ń yá owó ni o, ẹ yá ni, kò ń ṣòwò wa o. Ẹ lọ yá owó tẹ́ ẹ yá, tẹ́ ẹ mọ̀ pé ẹ máa dá padà, àti debt service ni o, àti everything, everything, gbèsè is gbèsè. Ṣe bó yẹ kẹ́ utilize ẹ̀, kó wà kẹ́ lò ní ọ̀nà tó dáa, kí àwọn èèyàn rí nǹkan ìdí kan tẹ́ fi ń yá owó yẹn? Mọ́tò renovation, ẹ̀ ṣe house renovation, ẹ̀ 5 billion for yacht, ẹ̀ kìíní kan, ẹ̀ kàn mú gbogbo owó ẹ̀ kan pín yẹ́lẹ́yẹ́lẹ́. Tẹ́ bá wá lọ lọ́tọ̀ ẹ̀ rán rán, tẹ́ ti pé talára fálára, tẹ́ ti pé tajẹrò fàjẹrò, ẹ wá ní ẹ ṣe ètò fún 10 million household, 8 million household, 20 million household. Ẹ fẹ́ yọ 30 million household kúrò nínú poverty. Àwọn ilé tó kù, millions tó lọ gbọ́nrán tó kù, àwọn yẹn ò ṣe Nigerians. Ẹ tó wá ní dúró níbẹ̀, ẹ wá lẹ́yìn ìgbà tẹ́ bá pé bàbá sí láàrin ara yín, tẹ́ ẹ live luxury life, gbogbo àwọn cabinet yín, bàbá Jagaban, ẹ wá mú rice àti grain, ẹ wá gbé nǹkan tí ò lè tó street kan. Tó bá ní kó máa pín ní house to house, kò lè gbé street kan, ò lè gbà kó wọn kò tó wọ́n pín. Ẹ wá fi pa gbogbo community, a whole state, ẹ fi pa wọ́n pọ̀. Cup rice kan á wá máa kan household méjì, ìyẹn tó bá tiẹ̀ kàn wọ́n. Ṣé ayé lẹ̀ ń ṣe? Kí ló dé náà? Ṣé nǹkan mi wà ní ọ̀rọ̀ ẹni? Bàbá Jagaban, mi ò rí nínú bọ́jẹ̀tì yín bí tẹ́tí pé owó, tẹ́tí pé owó, ká ẹ sọ wípé ẹ fẹ́ support àwọn farmer. Ẹ support àwọn farmer náà, kí àwọn èèyàn insecurity ẹ yo àrí òbítíbitì bílíọ̀nù tẹ kó síbẹ̀ pé insecurity, irọ́ náà ní gbogbo ẹ̀. Gbogbo south, gbogbo governor pátápátá ló ń gba security vote. Ẹ jọ, security wo náà faraàlú? Bàbá Jagaban, ṣe bẹ́ẹ̀ rí situation tó wà lẹ́sìn, ìwọ̀nba àwọn few people torí ilẹ̀ Yorùbá, àwọn ọmọ Yorùbá báyìí sìn àti kẹ̀yìn sí farming. White collar job ni everybody wá ń wá kiri. Even àtàwọn tó jẹ́ wípé wọ́n ní ilé nínú compound wọn tóbi, àìmọye tó jẹ́ pé ibi tí wọ́n ralẹ̀ sí, tọ́kọ́lé sí, ilẹ̀ kan ṣòṣì lọ síbẹ̀, bóyá àgbàdo kan ti bọlẹ̀ síbẹ̀ tí ò ní ìdí pé kinní kan akọ. Everybody ṣe, everybody fẹ́ ṣiṣẹ́ nínú ọ́fíìsì, wọ́n fẹ́ ní personal driver. Wọ́n ṣe kúrò ní ọ́fíìsì nínú AC, ẹ̀ẹ́kọ́ tó bọ́ sínú mọ́tò nínú AC, ọ̀gásà, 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 ọ̀gásà. These are the kind of things. Àbí big madam ká jí láàárọ̀, ẹ lọ ọmọ ó ti ṣe lè ká ẹ lọ sí ṣọ́ọ̀bù kan, ti ṣí ṣọ́ọ̀bù, ká ẹ jókòó, ẹ máa control. Ọmọ Yorùbá ò dẹ̀ ronú àti hustle mọ́. Ibi tí àwọn ọmọ Yíbò ti better ọmọ Yorùbá nìyẹn. Kò sí iṣẹ́ ìdẹ̀tí tí ọmọ Yíbò lè ṣe so far tó bá máa mú owó wá sínú ilé. Ṣùgbọ́n Yorùbá láyé wàá máa gbọ́ ìwọ kí wọ́n lọ ṣe gbá. Ẹ ti ẹ̀ dúró, àwa tá a wà l'abroad, iṣẹ́ wo gan lẹ́tí ẹ̀rọ pa ń ṣe gan náà? Ó wá lè dé after some years o, kó upgrade lifestyle ẹ o. But ìwọ tó jẹ́ wípé o wá sílùú lákọ̀ọ́kọ́, ò kọ́kọ́ níwèé, o fẹ́ yẹbọ iṣẹ́. Iṣẹ́ wo ni mummy àti daddy ẹ̀ gbé síbi tó fẹ́ wá o? Toilet wá ní Germany sìn tẹ́lẹ̀tẹ́lẹ̀, toilet tó bá fẹ́ ṣiṣẹ́ pé o fẹ́ clean toilet, ó easy. Ṣùgbọ́n nísìn, ṣé o ti fẹ́ gbọ́? Tó bá fẹ́ apply fún iṣẹ́ pé o fẹ́ clean ní toilet, cleaner, o máa ní credentials. Bàbá Jagaban, àwọn nǹkan tẹ́ lọ, owó tẹ́ lọ yá, àwọn òbítíbitì iṣẹ́ ti wà lẹ̀ tó yẹ kẹ́ invest owó yẹn lé lórí, tí inú àwọn ará citizen, aráàlú á dùn sí yín pé yes, lóòtítọ́ lẹ ní sympathy fún wọn, lóòtítọ́ lẹ fẹ́ ní ìjọba tí yín fẹ́ yàtọ̀, lóòtítọ́ lẹ ní ìfẹ́ àwọn mẹ̀kúnnù. Kàkà bẹ́ẹ̀, níṣẹ́ lẹ tún fi ìyà lórí ìyà fún àwọn mẹ̀kúnnù. Báwo lẹ ṣe fẹ́ kí inú aráàlú dùn sí yín, Bàbá Jagaban? Gbogbo yín pátápátá tẹ́ ẹ̀ advice Bàbá Jagaban, ìkà ni yín. Báwo lẹ ṣe fẹ́ kí inú wa dùn? Báwo lẹ ṣe fẹ́ ká máa pariwo yín, ká máa fọ rere yín, despite the fact pé jẹ́ Yorùbá? Ṣé Yorùbá ó yàtọ̀ ní? Ṣé tí Yorùbá bá ti lọ sí báǹkì tí ó lówó bẹ̀, tó bá ti débẹ̀, tó ní president wa ọmọ Yorùbá ni, mo nídìí owó bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wá kó lẹ̀. Tó bá ti lọ sọ́jà, tó bá ti fẹ́ ra nǹkan tó mówó dání, ìwọ ti kó nǹkan tó fẹ́ kókó, sọ fún ẹ pé president Nàìjíríà sí o, ọmọ Yorùbá ni, kò má sanwó. Yorùbá, ẹ jìnnà kẹyẹ ṣàbòsí. Ṣé wọ́n fi ṣe wá ní papọ̀? Bàbá Jagaban, kí ni 5 billion yacht? Kí ló kàn nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Òun ebi ń pa àwọn èèyàn, kò sóúnjẹ, ẹ̀yin mú 5 billion ẹ̀ ń yà sọ́tọ̀ fún yacht ní nǹkan tá ẹ máa park sórí omi, tákò wà lórí omi ṣá. Kò tún ṣe Àbújá ló máa wà o, ní Lagos State ló máa wà o. Ẹ jọ̀ọ́, kí ló dé tẹ̀ ń dojú gbogbo nǹkan rú? Kí ló dé tẹ̀ bá yẹ everybody jẹ́? Èmi níbi tá a bá dé yìí, ó dẹ̀ pé yìí president àti gbogbo cabinet pátápátá, ó dẹ̀ pé ẹ tí ẹ fẹ́ kí anybody mí mọ́ ní Nàìjíríà. Ẹ kúkú pa everybody wọn kílẹ̀ tó mọ́. Bẹ́ẹ̀ ni eléyìí tẹ́ kàn ń gé wọn lọ́bẹ, tẹ́ ń rẹ́ wọn díẹ̀ díẹ̀ díẹ̀. Ìrora yìí pọ̀ faraàlú, ìrora yìí ti pọ̀ jù, ara ni aráàlú. Ẹ kúkú páyín gbogbo wọn lẹ́ẹ̀kan náà, kẹ́ ẹ kúkú sí ní kí nǹkan tó rùn lẹ̀ kó tiẹ̀ kúkú kúrò. Bẹ́ẹ̀ ni. Ẹ wá gbọ́ o, country tí ó jẹ́ wípé òbítíbitì gbèsè wà lọ́rùn wọn, tí wọ́n sì tún yìí yá sí. Mo mọ̀ pé kò lè yí ẹ, ìwọ fúnra lára ẹ fi etí ara ẹ gbọ́ irú owó òbítíbitì gbèsè báyìí.
Orílẹ̀-èdè yìí jẹ́ orílẹ̀-èdè China ní $4.7 billion.
Ṣó ń gbọ́?
A jẹ Báǹkì Àgbáyé ní $14 billion. A jẹ orílẹ̀-èdè France ní $573 million. Orílẹ̀-èdè Japan wà ńbẹ̀, Germany wà ńbẹ̀.
Ó.
A sì tún jẹ àwọn ilé-iṣẹ́ ayánilówó ìmíì tó tún wà létílé. As at June 30th lọ́dún táwa yìí, táwọn ìjọba tuntun yìí bọ́ sípò, gbèsè tó wà nílẹ̀ jẹ́ 20.79 trillion.
ọgbọ̀njọ́ oṣù kẹfà,
Ṣé ń gbọ́?
Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, gbèsè tá jẹ́ ti wọ ₦87.38 trillion.
Wàhálà tí
Trillion naira. Àwọn Nigerian Bureau of Statistics jẹ́ ká mọ̀ pé gbèsè wa ti lékún ní ìlọ́po 75.27%. Ìdá kan nínú ìdá mẹ́rin ló kù tó máa fi wọ 100%. Nǹkan tó kàn ń ṣèyàn ní kàyéfì ni pé báwo ni gbèsè ìjọba tí ò tí ì póṣù 5 ṣe máa já dúró gbèsè táwọn tó ń ṣèjọba fún 16 years ń jẹ?
Jọ, wọ́n ní gbèsè àwọn former president tí wọ́n ń yá owó, wọ́n yá owó àwọn aṣọ you and co tí wọ́n ti jẹ 16 years ago, 16 gbèsè tán jẹ, èyí tí bàbá Jagaban lẹ́nu ìgbà tán débẹ̀ yìí, ó ti kọjá èyí tán jẹ sílẹ̀. Èmi ò mọ bí yẹn ṣe ṣẹlẹ̀ o, bọ́ bí ẹ ṣe ń yá owó yẹn, ebi ẹ̀ lè bí ń paráàlú. Ṣé nǹkan míì ti wà ní ọ̀rọ̀ yìí ni? Ẹ wá fòfẹ̀rẹ̀ bọ́ síta, ẹ wá ń defend, ẹlẹ́yìn defend. Mò ń bọ̀. Ṣé ẹ rí gbogbo àwọn tó súnmọ́ bàbá Jagaban? Àwọn gan wà lára àwọn tó ń gbógun ti ìwọ tó jẹ́ ọmọ Nàìjíríà tí ìyà ń jẹ, torí àwọn èyí gan ní èṣù bèlèké, èṣù lẹ́yìn ìbejì. Àwọn gan wà lára àwọn tó ń ti bàbá, tí wọ́n jẹ́ kí wọ́n sọ òótọ́ ọ̀rọ̀ fún wọn. These are the set of people tó yẹ tí wọ́n súnmọ́ aráàlú, tó mọ irú nǹkan ìjìyà tó yẹ aráàlú ń jẹ, bí ìyà ṣe ń jẹ aráàlú. Irú àwọn wọ̀nyí ló yẹ kí wọ́n máa sọ kó dé etí, kó máa fi kọ orin sí etí bàbá àbí ọmọ bàbá, títí tí message yẹn á fi dọ́dọ̀ bàbá wípé wàhálà ti wà, ìyà ń jẹ àwọn èèyàn burúkú burúkú. Wọn kò tí ì yẹ kí wọ́n tiẹ̀ sọ pé ẹ fi ẹ yá owó kankan, bàbá Jagaban, pé ẹ yá owó kankan ní àsìkò yìí, ẹ wá sọ pé mọ́tò kan o, renovation kan o, kíní kankan o. No, ṣe ló yẹ kẹ́ invest owó yẹn sí economy, kẹ́ invest owó yẹn, kẹ́ create more job, kẹ́ invest owó yẹn, kẹ́ sọ kẹ́ gbógun ti insecurity so that àwọn èèyàn lè lọ sóko. Àwọn farmer ò lè lọ sóko mọ́, wọ́n dẹ̀ need the support, financial support. Nobody is supporting them. Oúnjẹ ti dọ̀wọ́n gógó. Àwọn ẹgbẹ́ ẹlẹ́ja wọ́n ti pariwo síta báyìí sìn. Yes, Àwọn ẹgbẹ́ ẹlẹ́ja ti fi gbé ta ìjà, ẹja ti dọ̀ ẹja wò.
Máa gbé sí TikTok.
Ẹ jọ̀ọ́, ẹ gbé sórí TikTok, ẹ gbé sórí
No fish again.
Ẹ sáré tẹ̀lé wọn. Ẹ sáré tẹ̀lé wọn.
Òun lẹ ti gbọ́ yẹn, àwọn ẹgbẹ́ ẹlẹ́ja nìyẹn. Mi ìmọ̀ ìwọ tó wà ní Nàìjíríà, but information tó ń tẹ̀ mí létí ni wípé ẹja mackerel kékeré báyìí is 1,200, 1,500 or jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ní ẹja ṣáwá, èèyàn mélòó ló ń jẹ ṣáwá tẹ́lẹ̀? Nísìn olówó ló ń jẹ ṣáwá ní Nàìjíríà. Ìgboro ti dàrú, Bàbá Jagaban, ìgboro ti dàrú. Ẹ gbájúmọ́ màámi Rẹ̀mí Tinubu. Ṣe bá bí ìyàmọ́ ni yín, ṣe bí ìyá ni yín, ìyá ni yín náà. Kí ló dé tí ọ́fíìsì yín tutù tí a ò gbọ́ nǹkan kan? Àfìgbà tí mo máa rí píkṣọ̀ yín ní North tẹ́ lọ supply àwọn kan ní Indomie. Ó bù yín kú o, màámi Rẹ̀mí. Ọmọ Yorùbá nìyẹn, ẹ má lọ dójú tì wá bẹ̀ yẹn o. Abiyamọ ni yín, àsìkò ti tó kẹ́ dìde lórí ẹsẹ̀ yín, kẹ́ ẹ kò kàn ṣe pé kẹ́ máa welcome elé, welcome elé. Bẹ́ẹ̀ ṣe ń welcome present appointee, bẹ́ẹ̀ lẹ́ welcome past one tó tẹ lọ. Kí ló dé? Kí ló dé, màmá Rẹ̀mí? Ọ́fíìsì yín tutù. A fẹ́ rí iṣẹ́ yín, a fẹ́ rí iṣẹ́ yín gẹ́gẹ́ bí abiyamọ tó ní ìtara ọmọ. Ebi ń pa àwọn ọmọ, ebi ń pa àwọn ọmọ, kò dẹ̀ sí security. Gbogbo nǹkan ti bàjẹ́ nílẹ̀ Nàìjíríà lénìí. Nǹkan burúkú burúkú, atrocity oríṣiríṣi ló ń rèlura wọn, kò sí anybody tó dẹ̀ kí ẹ̀ mọ́. Bàbá Jagaban, mọ́mí Rẹ̀mí, ẹ sọ fún wa níjó tó sún ẹ̀yìn, máa lọ wá fídíò yẹn jáde bí ó ti ń ká mi lára. Ẹ sọ fún wa wípé ẹ ní ìnáfowó àkùrọ̀ tiyín ti lómi tẹ́lẹ̀tẹ́lẹ̀ kójò tó rọ̀ sí wípé ò ní ìdí owó Nàìjíríà, àbí ìkọ̀tẹ́ sọ fún wa kọ́ nìyẹn? Ẹ ní ká lọ fọkàn balẹ̀. Ẹ lẹ ẹ fẹ́ wá ṣiṣẹ́ fún wa ni, ẹ fẹ́ wá help wa, bẹ́ẹ̀ ṣe pé nìyẹn. Ṣé ẹ help wa ní báyìí? Torí ẹ̀yin náà báyìí ẹlẹ́ni di 1.5 billion fún kíni mà? Ẹ fẹ́ renovate ọ́fíìsì, ẹ tún fẹ́ ra mọ́tò. Ṣe fẹ́ máa fò lójú mọ́tò yìí, fẹ́ fò lójú òfurufú ni? We don't understand. Wọ́n ṣe ṣépè mọ́tò fún gbogbo yín ganan. Ṣé nǹkan míì ti wà ní ọ̀rọ̀ yìí ni? Ṣe bí ó ní mọ́tò tí gbogbo yín lò tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ṣe fẹ́ máa gun mọ́tò lójú oorun nítorí mi understand. Mọ́mí Rẹ̀mí, ẹ gbọ́ igbe àwọn abiyamọ ni, ẹ gbọ́ igbe àwọn ọmọ òkókó ni, bọ́n ṣe ń sunkún ni. Ẹ tiẹ̀ kí ẹ̀ nípa àwọn ọmọ kéékèèké, kẹ́ tiẹ̀ make provision láti ọ́fíìsì first lady kí inú àwọn abiyamọ dùn, kẹ́ sọ wípé provision báyìí o, iye báyìí, owó báyìí báyìí o, nǹkan báyìí báyìí lẹ́ là kalẹ̀ o fún àwọn ọmọ from zero age to so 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 age. Ẹ ṣe kankan, make provision for them as abiyamọ ma. Make provision, do something. Àti rí mọ́mí Fọláṣadé ní tiwọn, oyè náà ń jẹ́ kiri tiwọn, oyè bọ́n ṣe ń joyè sí ọ̀rọ̀ yín òye mi. Mọ́mí Fọláṣadé, bẹ́ẹ̀ ṣe ń joyè ní Gbìrà, lẹ́ ń joyè nílẹ̀ Yíbò, lẹ́ ń joyè ní North, lẹ́ ń joyè nílẹ̀ Yorùbá. Every Saturday, every weekend, you must joyè ṣáá ni. Ṣé nǹkan mi ti wà ní ọ̀rọ̀ yìí ni? Ṣé nǹkan mi ti wà bẹ́ẹ̀, mọ́mí Fọláṣadé? Ẹ̀yin Tinubu family, ẹ wo, ẹ lọ jókòó, kẹ lọ pé àárọ̀ àtọ̀dọ̀fẹ́ inú yín o. Ó dẹ̀ pé nǹkan tẹ lọ ṣe bíbẹ̀ yẹn kò padà yé yín mọ́, kò padà yé yín mọ́. Ẹ ti fara ní aráàlú, ó ti nira jù. Ẹ̀yin nìkan ẹ̀dẹ̀ ṣe yàlẹ̀ ṣe yòlò, ẹ̀dẹ̀ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ pé inú àwọn èèyàn dùn sí yín. Even ẹ̀ ti ẹ̀bẹ̀rù ẹlẹ́dàá yín. Gbogbo àwọn èèyàn tẹ̀rọ epo rọ̀gbà yín ká gbogbo party tẹ máa lọ káàkiri tó máa everybody yín ata, first daughter o, ìyálọ́jà of Nigeria o. Ẹ rò pé inú wọn dùn sí yín? Inú wọn ò dùn sí yín, inú wọn ò dùn. Ẹ ti mọ̀ ẹ́ pójú ayé ló pọ̀ jù. Inú wọn, ẹlẹ́dàá wọn ṣépè fún yín, ó ń gbé yín ṣépè. Kí ló dé? Ẹ wá wò lára àwọn ẹranko tí ó mọ̀ pé ìyà ń jẹ aráàlú, tóun náà mọ bí ayé tòun ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó wá believe pé torí òun ti jẹ́ ọmọ ọ̀rẹ́ ọmọ òun ti jẹ́ ọ̀rẹ́ ọmọ Tinubu, òun kàn lè máa ṣe ẹni, òun lè máa sọ ẹni à. Mò ń bọ̀, ẹ jẹ́ àgbé yín débẹ̀ o. Ó mà wá ṣe o, ibi tó bá yẹ ká ti bọ́gbọ́n ta bá bá gàn bẹ́ẹ̀, a máa dún ni.
Ẹ̀yin ọmọ Nàìjíríà rere,
Mo rí, I been seeing your tagging since 3 days ago àbí 2 days ago dẹ̀ ni, lórí ọ̀rọ̀ ₦5.5 billion boat tí president wa budget fún. Ẹjọ́ tó lọ, lọ́ má bínú o, gbogbo àjọ wa Nàìjíríà náà ni o, àwọn olóyè àbọ̀ kò kí ń sọ̀rọ̀ èèyàn kan o. Ẹjọ́, ṣé canoe tó kó wọn láti Ìkòròdú lọ sí Àjà ní kọ́ lọ́ra ni?
Ṣé ń gbọ́rọ̀?
Àbí táwọn businessman àwọn ní Yẹkẹrẹ yẹkẹrẹ wú òun ní kọ́ lọ gbé ni president lásán náà.
nílùú tẹ́bí ti ń pààyàn.
Bullet proof gbogbo ló máa jẹ́. Ẹ kàwé ní dábẹ̀ kàwé, ẹ mọ̀ wípé bullet proof yàtọ̀ sí ohun àwọn oní tiwantiwa. Bullet proof ni kí ló ti ń pè ní president máa lò fún for security purpose. Bullet proof tó jẹ́ ẹ̀, òun ló máa fi tó yẹn. Kò dẹ̀ ní ṣe táwọn business máa ń lò ló máa tún lò as number one citizen of Nigeria. Ṣe bẹ́ẹ̀ kàwé?
Tẹ́bí ń pàwọn èèyàn.
Nǹkan tó ń ṣe iye mi, epo àbí láti lọ sókè, sìmẹ́ntì wọn, gbogbo ẹ̀ ló ń bọ̀ ńlẹ̀. Àníkẹ́ kántọ̀n mi ṣe láwọn tẹ́ ń tẹ̀lé yẹn, ọlọ́tẹ̀ ni wọ́n. Bọ̀bọ̀ tó lára ṣeré kúkú yẹn, ọlọ́tẹ̀ ni. À ń ta ní candidate ò wọlé ni. Ìyá ẹ̀ ọlọ́tí jábọ̀, ìyá ẹ̀ journalist oní ara ìsí olórí kúkú, ìyá ẹ̀ lẹ́ẹ̀kan sí. So everybody, don't worry, leave my president for me. Settle, we sort everything out, okay? Leave him. The boat is normal because he is what is bulletproof this.
Ṣe rí àwọn òpònú afọ́fúngbẹ́mu tẹ́yìn youth make as a mentor? Ṣe rí àwọn afọ́fúngbẹ́mu tó mọ bí ayé ẹ̀ ṣe rí some years back, tó ti wá close máwọn èèyàn sí, tó ti wà nínú caucus àwọn ọmọ Tinubu, tó ti wá believe pé òun ò mọ̀ bóyá ìyà ń jẹ yín? Ṣé ń gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ? Ṣé àwọn ilé iná fẹ́ jẹ́ kí bàbá Tinubu kọ́ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nígboro? You see, this is it. The same bọ̀bọ̀ yìí, ó wà lẹ́gẹ̀mí àmì, ó wà ń bẹ̀, ó fẹ́ ṣiṣẹ́ kú nígbà tí wọ́n fẹ́ ṣe election o. Bó ṣe ń kó gbogbo ẹ̀yin youth, ayé yín, ebi yìí máa pa yín kú. Ẹ má worry. Ṣe bẹ́ẹ̀ tí mo tẹ̀ like yín, ẹ̀yin youth, ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ ti ní option. Option yín ni méjì ni nínú ká ẹ máa mu oògùn olóró àbí ká ẹ máa kó sódò. Nǹkan tẹ result ayé yín, nǹkan tí àwọn lẹ́gẹ̀mí àmì sọ ayé yín dì nìyẹn, because the same lẹ́gẹ̀ yìí òun ló wá recruit yín ní ìgbà election, tó ń lọ meet yín. Bó ṣe ń lọ sí Sùúrùlérè, ló ń lọ sí ọgbà, ló ń lọ sí bí, ló ń lọ sí ọ̀hún, ló ń sọ pé òun meet ẹ̀yin youth, ló kó yín jọ, ó ń promise yín. Gbogbo promise tó promise yín nígbà yẹn, èwo ló wá múṣẹ́ mẹ́sìn? Ẹ̀yin náà ẹ̀ máa gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹ̀. Kí lẹ́gẹ́ bọ́ síta kó máa defend wípé ṣèbí presidential yacht ni. Ẹjọ́, ibo ni bàbá ń lọ? Ṣé bàbá ẹ fẹ́ dolúwẹ̀rí màgbójò ni? Ṣé olúwẹ̀rí ni yín ni? Ṣe fẹ́ lọ ṣe meeting pẹ̀lú àwọn olúwẹ̀rí nísàlẹ̀ odò ni? Torí mi understand. Ẹ máa gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Ìgbà tó jẹ́ wípé ó sọ̀rọ̀ o ṣe kò ṣe o, bí wíwí bí pààyàn bébí ò pààyàn, àwọn ṣáà ń kówó fún wọ, ìwọ ń dán, ìwọ ń wọ yẹn ń release orin tó ń gbọ̀n gbọ̀ngbọ̀ngbọ̀n bẹ́ẹ̀ ni tí shock mú kò lè yé ẹ̀. Youth mélòó ló ti fún ní life lẹ́nu ìgbà tó ti pariwo fún Tinubu? Tá bá wí, ẹ̀ ní jẹ́ ká wí. Tá bá sọ, ẹ̀ ní jẹ́ ká sọ. Ẹnu ẹlẹ́wà yẹn ó wà lára yín.
Baba Jagaban, hey, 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 èdè onídìí yín o. Èdè who, how I go talk am for English? Swear no go curse you, curse no go swear you, curse no go catch you.
Anyway.
Eh? Níbo? Hey, Mr. President, hey, wetin we dey hear? For hearing, for fake news, for false news. Mo fi Ọlọ́run pa Ọlọ́run tó tóbi bẹ̀yìn. No try am o. Don't go there. Eh? Tá ń ṣe bẹ̀ fún nítorí tọ́bẹ̀ òṣèré.
Bàbá fẹ́ lọ ṣe meeting pẹ̀lú Olúwẹ̀rí.
Present state of Nigeria.
Olúwẹ̀rí máa gold.
Suffering of the masses, the inflation rate, businesses are packing up, our children are out of school, university students are crying that they cannot afford to pay for education, which is a primary. Hey, Baba Jagaban, if those people wey sabi give bad advice, no let them near you o. Make you shine your eye. Ẹ má gbàgbé o, if you don't forget,
Àwọn bíi Lẹ́gẹ́, ọmọ ọ̀rẹ́ Tinubu, ọmọ ọ̀rẹ́ ọmọ Tinubu.
Atiku never come out. Candidate kankan e no come out. You dey find me, I dey find you. We find ourselves. A jọ wára wa dénú kòtò. I came out and told Nigerians that, Baba Jagaban, make we tell ourselves the truth. Education, scam. Health, scam. State of origin, scam. I lost 12,000 followers. That one no even play me, nothing concern.
Remember I told people that the day wey una go understand this thing, sometimes we go find una reach where una no expect, because as una dey find us, dey pursue us, we sef go dey find una. Whether na as I explain that message that time, Nigerians no understand. You don become president of Nigeria. Go and listen to that video very well, Baba Jagaban. It is never in the vision that God said that you will be the one to come and siphon Nigerian money. Ẹ má try here. Where you wan go, where they wan buy you yacht? Which holiday dey your neck? You wey be say that.
Ṣé ń gbọ́, Bàbá Jagaban? Gbogbo Nàìjíríà látòkè désàlẹ̀, both home and abroad, ẹ lọ gbé yacht ilẹ̀. Ṣé ẹ fẹ́ lọ sísàlẹ̀ odò ní? Ṣé ẹ ní meeting pẹ̀lú àwọn olúwẹ̀rí ní? Ṣé ẹ ní special meeting pẹ̀lú àwọn màgbójò? Ẹ lè invite wọn wá sásọ villa náà, torí Aso Villa yẹn báyìí, ayé nínú ayé ni, ayé tó ń gbé nínú ayé, on his own ni. Kò sí oríṣiríṣi ẹbọra tí ò ní mọ́ ọdún lélẹ̀ bá yẹn ń dún nù gi lélẹ̀, a máa dún nù ògiri. Mo wonder bẹ́yìn tẹ́ ń gbé bẹ̀bẹ̀ ṣe ń survive. I can imagine oríṣiríṣi tíra tó máa wà bẹ́ẹ̀, oríṣiríṣi oògùn àfọ̀ṣẹ bẹ́ẹ̀ ni pray. Torí nǹkan ayé yìí lásán, ẹ fẹ́ para yín kú. Ẹ pẹ̀lẹ́ ti yín, every one of you. Bàbá Jagaban, ṣe ń gbọ́? Ṣe rí yacht yín? Ẹ má dá sáwọn òpònú afọ́fúngbẹ́mu. Àwọn náà máa ba yí ọmọ Tinubu jẹ́. Ọ̀tẹ̀ sí ń bàjẹ́ lẹ́gẹ́. Ìwọ ló máa ba yé Ṣèyí jẹ́. Ó ti ń kó bá Ṣèyí sórí bí bàbá ẹ̀ náà ṣe fún ní disgrace ní public. Ẹ rí bí bàbá Tinubu ṣe disgrace Ṣèyí, Ṣèyí ṣe sórí bó ṣe jẹ́ disgrace lọ́wọ́ popsi ẹ̀. Ó jẹ́rọ́, ó jó òótọ́, publicly ni bàbá ti disgrace ẹ̀. Ìwọ náà lọ sówó agbẹjẹ wọn kó tó yé bẹ́ẹ̀ kiri bí òṣùṣùn. Mọ̀mọ́ Fọláṣadé ló kù báyìí. Mo rò wípé yìí náà ní fẹ́ jẹ disgrace openly, torí bí bẹ́ẹ̀ ní àsì first daughter yìí báyìí, àmójútó ẹ̀kọ́ ń cruise kiri bẹ́ẹ̀ lẹ máa tó convoy tá lọ bí wèrè ní kíni. Ojú tó lówó, ó kọ́lé, ilẹ̀ ṣẹ́kù. Ẹ bá tún lọ kọ́ ọ̀run kẹfì òfurufú kẹfì kọ́lé. Ṣé pẹ̀lú gbogbo gìràgìrà, gbogbo owó yìí náà, ẹ gbogbo convoy at everything, ẹ ò lè wọnú mọ́tò ẹyọ kan at a time? Ó bá tán. Mọ̀mọ́ Fọláṣadé, ìyálájé, ìyálọ́jà of uni, ìyálájà, ẹ̀yìn máa di ìyálọ́jà of universe. Màámi o, mo love yín dákú ẹ̀sìn. Màámi Afọláṣadé Òjó, ìyálọ́jà of the whole Nigeria, ìyálọ́jà of universe ló kù. Màámi, mo ní ibi tí ọlá tán sí, tí owó òjò ní lójúmọ́, tí ọlá ò ṣe sáré tẹ̀lé ju bó ṣe yẹ lọ. Gbogbo convoy tó ń tẹ̀lé yín, ẹ ò lè jókòó sínú gbogbo convoy yẹn. Inú mọ́tò ẹyọ kan lẹ lè jókòó sí at a time. Kí wàá lọ dé ta wálé ayé má yá? Kí ló dé ta wálé ayé má yá? Ẹ tún yìí máa sọ̀kalẹ̀ ẹnu mọ́tò yẹn náà ni ẹ tún yìí máa fẹsẹ̀ rìn nílẹ̀ kan yìí tí tálíkà ń rìn, ibẹ̀ náà lẹ tún yìí máa rìn. Kò ń ṣe pé wọ́n tún lọ ṣe ojú ọ̀nà míì tó yàtọ̀ fẹ́yìn olówó. Kí ló wá kù? Kí ni gbogbo gàràgàrà ilé ayé tí gbogbo yín wálé ayé máa yà, tí everything ilé ayé wá jọ yín lójú, tẹ́ ṣe tẹ́ wá rí bẹ́ẹ̀ ni wípé àní tẹ́ ẹ̀ bá ní ẹ máa kú ni? Kí ló dé tẹ́ ẹ̀ láàánú mẹ̀kúnnù bó ti ń wò mọ́? Ebi ń pa àwọn èèyàn. Bàbá Jagaban ń pín cup rice fún mẹ̀kúnnù. Ẹ̀ ń fi 5 billion ra yacht tẹ́ máa park sórí omi tí ò lórí, tí ò nídìí. Bó lẹ́ ń lọ tẹ́ ní tó ń ṣe security yacht fún yín? Bó torí lára àwọn boys yìí bẹ́ẹ̀, ó ti ń bá yín gbé. Ó ní bulletproof yacht tí ó lẹ̀ tún fẹ́ lò. Wọn ò lè fi ti yín compare àwọn tọ̀tẹ́. Ọ̀tẹ́ gan lọ yá, ó lọ rent nígbà tó fẹ́ ṣe birthday ni. Kí ló dé, bàbá? Ṣe fẹ́ lọ sàlẹ̀ odò ní? Ṣe fẹ́ lọ sàlẹ̀ odò ní? Ṣe fẹ́ máa fọ? Ẹ wò ẹ sí mi jàre.
You wan go where dem wan buy you yacht?
Mi mọ̀.
Which holiday dey your neck? You wey be say guy, half guy na you take enter presidency. Half guy.
Ìwọ ló lè sọ bẹ́ẹ̀ o.
I no wan abuse you o. They don say make I no dey abuse anybody again.
Ah, ìwọ náà.
Make I no dey abuse our elders again.
Ìwọ náà, Adétòun apọ̀lẹ́nu ẹ àti pọ̀ gan ni wọ́n mú wa so káàkiri. Tí n bá sọ, àwọn èèyàn máa rè pé wọ́n mú wa so káàkiri ni. Wọ́n dẹ̀ kan ti mark àwa kan. Wọ́n ti mark àwa kan. Wọ́n ń pè wá káàkiri everywhere ní ọ̀yà. Be calming down, be calming down. Ẹ ti tó.
Ẹ má máa fáwọn àgbààgbà jẹ mọ́, ẹ kò sọ, ẹ má ṣàlàyé ọ̀rọ̀. Ẹ wò ó, gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ́ ẹ gbé tẹ́ ẹ ní bàbá Tinubu òun ló máa lọ bá wa wò ó wá tó máa sọ ilẹ̀ Yorùbá di Dubai, ẹ tètè pé bàbá nísìnyí o, wàhálà yìí ti ń pọ̀ jù o. Bàbá, bàbá, èmi mọ̀ pé oògùn pọ̀ o. Ṣé kìí ṣe pé ọdún 4 àkọ́kọ́ yìí ẹ máa dé gbogbo ilẹ̀ Nàìjíríà, ẹ máa dé gbogbo wa sínú ìgò? Torí oníkálukú wa, èyí tó yẹ kán jà síta, wọ́n wá ń jà sínú. Kàkà tí wọ́n á fi pariwo síta kí gbogbo ayé bá wa gbọ́ nǹkan tá à sì ti lè fi jóná, wọ́n kúkú prefer pé kán lọ kó sódò. Mi ìrírú eléyìí láyé mi o. Níbi ìlú lè débi wípé abiyamọ lóyún ọmọ fóṣù 9 òru ọjọ́ òkúlẹ̀, abiyamọ ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run, ó padà bímọ tán, ọwọ́ ara ẹ̀ ló fi gbé ọmọ tó lọ jù sódò. Gbogbo wa la rí. Ọlọ́run ní jẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀ sí ìwà tèmi. Ìgbà tó máa bí ó lóun gan ti kú, ẹ̀ bèrè lóhun ọmọ ọmọ tó ń jù sódò lẹ́ ń béèrè. Òun gan ti kú, kò sóúnjẹ àárọ̀, kò sí tọ̀sán, kò sí talẹ́, kò sẹ́bí, kò sára, kò sólùrànlọ́wọ́, kò sí kankan. Bẹ́yẹ tó bá kúrò ń bẹ́ alọ́pa rẹ̀. That is the situation tó wà ní Nàìjíríà lẹ́nìí. Àìmọye oríṣiríṣi àwọn ọmọ kéékèèké wọ obìnrin láyé wọ́n ti bàjẹ́ nílẹ̀ Nàìjíríà lẹ́nìí. Ọmọ 40 years, bàbá 60, bàbá 70, ó ń bá sùn, ó ń fún ní ₦200, ₦300, kò clear. Tó o bá ìrá àwọn ọmọ kéékèèké 10 years, ọmọ obìnrin 10 years, wọ́n ìsàlẹ̀ wọn, ojú wọn, èjì wọn ní 10, ìsàlẹ̀ wọn, wọ́n ti 50. Torí àtijẹ́ yìí ni nǹkan ti bàjẹ́ gan-an. Ẹ ṣíjú àánú wò wá, ẹ ṣàánú wa, ẹ má wò wá níran báyìí. Wàhálà yìí ń pọ̀. Èé, a dẹ̀ complain nípa yacht sìn wọn. Àwọn cabinet yín sọ fún wa wípé ó ti late campaign after election ni, pé ẹ lè return ẹ̀ mọ́, wípé kó tó di pé wọ́n bọ́ síta pé the deal has been done and dusted. Wọ́n ti seal deal kó tó di pé wọ́n pariwo ẹ̀ síta. Ẹ lọ dá owó yẹn padà, ẹ lọ dá yacht padà, kẹ́ gbowó. Ẹ lọ fi mí ìmọ̀nà tẹ́ máa fi gbà. Ebi ṣà ń pa àwọn aráàlú, ebi ń pa aráàlú.
All those people wey still talk say they want to buy motor of 160 million. They want to ride motor of 160 million in road that is not good. Whether they don create another road where they wan ride that road. This is a period where all of us must suffer to take Nigeria to the promised land. Nigeria is already on a sinking sand, nosedive. The president of Zambia.
Bí tí mo fẹ́ kẹ́ gbọ́dé nìyẹn. Inú mi dùn nísìnyí pé ẹ̀yin ọmọ Yorùbá, ó ti ń jáde lẹ́nu yín wípé ilẹ̀ Nàìjíríà ó ti sink. Jọmọ, how long ló ti ń wo show dára? How many times ló máa ń rí tí mo máa ń repeat ọ̀rọ̀ yẹn pé Nàìjíríà as a country ó ti sink, kò sí ẹni tó lè revive ẹ̀ jáde? Ẹ̀yọ́ ó ti wá ń go round sí ojú everybody ti ń clear. Má sọ wípé kinní yẹn torí bí ojú ọmọ Yíbò, òbí ò lè ṣe jack, ó bá jẹ́ olówó àbẹ̀. Ṣé Àtíkù tó kó gbogbo owó tó lọ fi build sí Dubai, tí gbogbo wọn akówó tán lọ ń build developed country, owó tó wà tó yẹ kó fi developed Nàìjíríà, wọn á kó owó yẹn, wọn á tún kó lọ sí developed country tó ti wà well developed. Wọn á kó owó ní country tí ò ní, wọn á lọ fi tún support ibi tó ti wà develop. Ilẹ̀ Nàìjíríà wá ń dry, ó wá ń dry. Ó kó aṣálẹ̀ nílẹ̀ Nàìjíríà, business center ní ilẹ̀ Nàìjíríà. That is why tó yẹ pé western world, oníkálukú ń lọ bẹ̀, wọ́n á patronize, wọ́n mọ bọ́n ṣe máa mú yín, oníkálukú mú tiẹ̀ ọ̀ǹtí ọjọ́ tẹ bá jí dìde, tẹ mọ tẹ do the needful. Ìpè mi ni màá wá máa sọ fún yín, ẹ jẹ́ ká pín, ẹ jẹ́ ká ṣe kinní kan. The choice is yours. Àtijọ́ wà lẹ́nu ẹ̀ báyìí, ṣùgbọ́n ó máa kàyàn kan jẹ̀yàn kan lọ. Àwa tá wà Nàìjíríà, tá wà l'abroad gan, ìjọba Nàìjíríà ti gbé ogun, ó ti gbé kinní lé everybody. Kò sí anybody tó lè ṣe business. Ó lójú business ta lè ṣe mọ́sìn. Oníkálukú bó ṣe ń hit yín Nàìjíríà náà hit àwa Nàìjíríà in abroad. What a government, what a government! Kò wá sọmọ Nàìjíríà kankan, both home and abroad, tó rẹ́dọ̀ fún lórí òróró. Ọpẹ́lọpẹ́ country tower. Ṣé nǹkan míì ti wà ní ọ̀rọ̀ yìí ni? Kàkà kó sàn lára ìyá àjẹsẹ ló fi gbogbo ọmọ bóbìnrin. Ẹyẹ ń yí ìlú ẹyẹ ojoojúmọ́, ojoojúmọ́, ojoojúmọ́ ni oríṣiríṣi nǹkan lé sí. Wá gbọ́ mi o, ìwọ tó bá gbọ́ fídíò yìí, mo ti ń tẹnu mọ́ fún ẹ̀sìn mi ní kó gbá àwọn fídíò yìí kó kó ọkàn sókè, torí kíkọ́kàn sókè ẹ̀ kò lè solve situation. Ṣé you understand? Èmi ń ṣe àwọn fídíò yìí láti pe àkíyèsí ẹ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀ ní country lẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ yín báyìí, gbogbo tó ṣẹlẹ̀ ní Palestine àti Israel àti Ukraine àti every other country tí wọ́n face many many things, gbogbo ẹ̀ lẹ́mọ̀ tètè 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 ẹ̀ tête à tête or whatever ẹ yo. Ṣùgbọ́n tó bá ti jẹ́ èyí ti Nàìjíríà, àgàgà tó jẹ́ ti Yorùbá tó jọmọ Yorùbá, wàá máa gbọ́ mi ìfẹ́ gbọ́jàre ó kó mi lọ́kàn. Kò sẹ́ni tó ní kó gbọ́ kó kọ́kọ́ sókè. Information ni, just the same way tó o fi ń gbọ́ tàwọn other country tí ò kó ẹ lọ́kàn sókè, má jẹ́ kí lè náà kó ẹ lọ́kàn sókè. Gbọ́ kó sì mọ́, kò gbúdọ̀ gbomi lójú ẹ, kò gbúdọ̀ jẹ́ kó lose appetite. Ọ̀nà àbáyọ ni kò jẹ́ ká wá. Òun lèmi ṣe ṣe fídíò yìí. Èmi ti ṣe fídíò yìí síta sí, o sì ti gbọ́ gbogbo many things tí mo ṣe lálàyé bí náà káàkiri every other media. What is the solution? What is the way forward? Òun ni mo ṣe torí ẹ̀ ṣe. Tó bá wá rí bẹ́ẹ̀, má wàá fi ṣọ̀dọ̀ ìwọ nìkan. Bá mi pín fídíò yìí káàkiri, kó sì bá mi ṣe kí ni, bá mi subscribe sórí YouTube channel mi. Ọ̀rọ̀ pé wọ́n bú bàbá Jagaban kan lélẹ̀, èèyàn kan, àwa kan la máa stand fa, gbogbo wa ò lè máa parọ́. Má mú mi lọ́tà, mi kì í ṣọ̀tá ẹ̀. Tó bá dẹ̀ mú mi lọ́tà, ìwọ ló mọ̀, kò káyé mi. History will judge every one of us. Ká lè wí nípa tèmi pé mo ṣe wọ̀n tí mo lè ṣe. Ìwọ ńkọ́?